Ẹ jẹ́ kí.
On behalf of the Office of the Paramount Ruler of Yewa Land and the Owner Committee 2021-2022, we presented this car from IBD Hotel for the first runner-up pageant beauty SiSi Llaro Beauty Pageant 2021-2022. Presented in the name of the Father, in the name of the Son, in the name of the Holy Spirit.
Amen. Amen. Hooray!
Enter your car.
Hold on. Ẹ bá mi just hold it like that.
Champion, champion, mo ti yà yín mọ́ o.
Ẹ̀yà o lè rest ilé bẹ́ẹ̀ yẹn, o lè rest ilé kí wọ́n gbé dé sí i. Ẹ̀ẹ́ wá gbé dé. Ọ̀yà olórí.
Oje, Oje Sola, Títí Ṣọlá kọ́ mi.
Olórí.
Títí Ṣọlá mi.
Chairman, chairman.
Ah, Jerry wa bá mi. Oh my God. My God.
Congratulations.
Àwọn tí.